Mo kí ẹni tó bá wo ètò yìí àti ẹni tó bá padà wò ó. Mo kí wa pé a kú ọjọ́ ìní o, a kú àtàárọ̀. Ẹ má bínú pé mo ṣẹ̀ṣẹ̀ ń wá, pé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá ṣe happy birthday fún bàbá Ìgbòho. Mo wò pé tí mi tiẹ̀ gbọ́dọ̀ gbé jẹ, gbogbo èèyàn ló mọ̀ bọ́rọ̀ bàbá Ìgbòho ṣe rí lára mi. So èyí lọ́jọ́ ìbí bàbá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa celebrate wọn, ẹ jẹ́ ká celebrate wọn. Mo fẹ́ fi orin tí bàbá confirm, orin tí wọ́n ṣe fún wọn last year, òun ni mo fẹ́ gbé wọlé. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi ṣe happy birthday. Gbogbo ẹni tó bá ti ń wo ipò yẹn, má bá mi ṣe happy birthday fún Olóyè Ìgbòho, ẹ jọ̀ọ́.
Ẹja bá ń jó, ẹja báyọ̀, ó tún ti lé tán lọ́dún. Ayọ̀ nínú yìí ó yẹ ìyá lọ sílé o. Amájò lè lálejò ẹ̀sán dé gbàgbà máa ń jó.
Ẹ ṣé jàre, ọdún ayọ̀.
Sọ́mọ aládìkú ló lé kan lọ́dún ni mo wá kọrin fún. Ibú àwọn bàbá dá mi lọ́la òun ni mo wá kí délé.
Ẹ ṣé o.
Bẹ́ẹ̀ àbá ti jẹ́ ní ìrìn láyé o, tọ̀wọ́ ní báńkì báńkì délé. Ọmọdé á ní báńkì délé, àgbàlagbà ní báńkì délé o. Májà sọ́lá o, tí wá tàǹgbàgbà ìkà rẹ̀ o, tí wá tàǹgbàgbà ìkà o. Ṣàdẹ́sẹ̀ làgọ́ mi lò ó. Àgọ́ inú tó lolo tó lolo bá mi ọ̀nàrà ni wọ́n wẹ̀ mí lórí aago. Wòlíì Ẹlẹ́dùmarè tá a rán níṣẹ́ wípé kó wá tú ayé sílẹ̀ lọ́nà ìyanu ni. Bishop Martins ni mò ń wí o, Francis Watson lórúkọ wọn jẹ́, èèyàn tí ọmọ wọn ní fi wọ́n sí rè o. Olùṣọ́àgùntàn àgbà Celestial Church of Christ Ọ̀nàrà Parish bẹ́ẹ̀ lókè òkun sí báwọn ẹ̀ bá. Àwọn ni wọ́n gbé ní pé wájú májà sọ́lá délé. Bàbá mi ni wọ́n ní wá kírun mọ́lẹ̀ ládélé o. 6000 One Company Road, Capitol Heights, MD 20743 náà ni wọ́n mú lé sí. Àwọn ni wọ́n pè mí pé gbogbo ọmọ Yorùbá. Wọ́n ní mọ́jà sọ́lá kòkòkò lára yóò mọ̀ lé òní sáré rárá. Mọ́jà sọ́lá iwájú iwájú lọ́mọ lọ onídọ̀ọ́lá rẹ̀ láyé. Wọ́n lẹ́ni bá ní òkú olúwa rẹ̀ láòkú bá já sékú tó ń tó ń kóró. Bàbá kan wá wò ní olúwa rẹ̀ á kú o. Bọ́gẹ̀dẹ̀ sékú tó ń tàgbàgbà. Gúnugún ikú léwé o. Gúnugún ikú léwé. Dáadáa wá dàgbà wá darúgbó dáadáa. Àdìsá ọ̀pẹ láyé ìkànnì kẹsẹ̀ bí èyí àpẹ láyé. Májà sọlá ọ̀dára lẹ́wà bí ọ̀sùn. Oníkòǹgbè owó láyé torí adíbọ̀ tó ń gbẹ̀mí kéwé rere ibú òwò bá ọmọdé mi lọ́la ò máa wọ́. Ẹni bá pẹ̀lú gúrúkú kan wọn ké kánú májà sọlá. Ẹni bá pẹ̀lú àkàlà ikú ọmọ yọ gẹ̀gẹ̀ lọ́rùn ni. Bí wọ́n bá dábàá láyé kí wọ́n lọ gbọ́bẹ̀ lọ́rùn ni, kí wọ́n dewúrẹ́ yá òṣogbo àìsàn ní kó máa gúnyán lé wọn. Ìbànújẹ́ ní ọmọ yìí kòròkòrò kánú sáàgùn. Gúnugún ikú léwé dáadáa wá dàgbà wá darúgbó dáadáa. Gúnugún ikú léwé dáadáa wá dàgbà wá darúgbó dáadáa. Ẹ dákun, ẹ̀já wa kì í má yà sọ ládélé. Ẹ dákun, ẹ̀jẹ̀ ìkírun mọ̀lẹ̀ ládélé o. Ọmọ wọn nígbò ọmọ rẹ̀ aláfíà gbàgbà mẹ́rin ló tẹ̀rí fẹsẹ̀ wọ́n jẹ wulẹ̀ sígbò ẹni ẹ̀ bá rí ẹbí. Nítorí ẹ̀ka mi wọ̀ ní pèlè kí má bàa kò mọ́ òkun yọ ni. Bẹ́ẹ̀ bá ń gbọ́ yọ̀gbọ̀n o, ibẹ̀ là gbé bí májà sọ́lá lọ́mọ máa dé ẹ̀ mọ́. Ọmọ ya aládìkú máa ń wá o, máa ń wá o, máa ń wá o. Kábíyèsí ọ̀hún bá ìwọ̀n ojú là kọ́kọ́. Tó tó bí ọ̀rọ̀.
Ọjà. Mága nsọ́lá máa ń wo ẹ̀nu mi, ọmọ alágbàdo ni ọmọ ata pẹ́tẹ́wọ́nú mi, ọmọ gègèlè wodò. Sọ̀yà. Ipò ọmọ alálilẹ̀ bàbá rẹ̀ lókè ògùn. Ìwọ lọmọ tógún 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 májà nsọ́lá. Òkè tó.
Ẹ jọ̀ọ́, mi like response wa. Tó wáyé pé nǹkan mi la fẹ́ sọ báyìí, gbogbo wa máa ṣe gbogbo alámọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí olóyè títàn fi kúrò Nàìjíríà, mọ̀ pé eré tiwa, ikú tiwa náà ló ń kú lọ. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, tá bá mọ̀ pé a fẹ́ràn Ìgbòho, stand with Ìgbòho ṣá. Ẹ jẹ́ kí gbogbo wa, let's celebrate him. Ẹ rí pé ìwòyí láti ẹ bí gbogbo wa ṣe celebrate bàbá Tinubu wa ń dùn tá à ń celebrate ẹ káàkiri. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká celebrate wọn. Today is his birthday and there's nothing wrong if we actually change our DP to our profile picture to his picture. So just to celebrate him. Yes, Ṣọ̀pọ̀nná Oòduà, I love that. Ẹ jẹ́ ká celebrate bàbá Ìgbòho, let's celebrate him. So kí gbogbo wa dẹ̀ máa fún wọn níwúrí pé ọwọ́ ayé ò ní ká, wípé ọwọ́ ọ̀tá ò ní ká o, kò ní ṣubú ara, kò dẹ̀ ní ṣubú ẹ̀mí, àdẹ̀ ní wá tì lójijì. Ẹ Ọlọ́run ti yàn fún wa, so Ọlọ́run ti fi ṣe aṣáájú, kò dẹ̀ ní dèrò ẹ̀yìn ní iṣẹ́ tó Lódùmarè gbé lé lọ́wọ́ pé iṣẹ́ tọrùn mi láràn ẹ̀ Sunday Ìgbòho àjẹyè ló jẹ́. Iṣẹ́ tọrùn mi láràn ẹ̀ àjẹyè ló jẹ́. Ọmọ Bàtálá ni olóyè pẹ̀lú oríkì wọn. Iṣẹ́ tọbàtálá rán ẹ̀ àjẹyè ni ó jẹ́. Iṣẹ́ tí irúnmọlẹ̀ rán ẹ̀ àjẹyè ni ó jẹ́. Lágbára Èdùmàrè, àjẹyè ló jẹ́. So ẹ jẹ́ ká, let's celebrate bàbá àkó ayẹyẹ ọjọ́ ìbí. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe. Ẹ jẹ́ ká celebrate olóyè. Mo fẹ́ ṣe program mi lé níbọ̀, mo fi pé birthday olóyè ó important ju any program tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. So ẹ jẹ́ ká encourage chief. Ṣe mọ̀ pé àṣẹ ìmọ̀ta kò ní jọ àṣẹ Èdùmàrè? So ẹ jẹ́ ká, let's encourage him, let's encourage him, let's encourage him. Gbogbo wa la mọ̀ nǹkan tí olóyè go through ní last year. Tó bá jẹ́ pé ó ti kú, ǹjẹ́ a máa máa celebrate ẹ̀ lénìí? Ṣe mọ̀ pé lénìí bá yẹ ká dúró, a fi yọ àwọn tó ti lọ o, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé èrò tí ọ̀tá rò, Olódùmarè ò jẹ́ kó ṣẹ lórí ẹ̀, lórí ilé ẹ̀. Bẹ́ẹ̀ ni. So pé Ọlọ́run ò dójú, Ọlọ́run dójú ti àwọn ọ̀tá. So tó dẹ̀ tún ká olóyè sí láti rí ọjọ́ èní ní ayọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ ká fìbà fún Olódùmarè, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe fún olóyè Ìgbòho. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè for giving him another life, for in a good health, tí ò kì í ṣe pé bóyá wọ́n ní pé à orí wheelchair ló wà. Àbínú ẹ̀yin yàn òdùn nítorí mi ì rí response yín. Tó bá jẹ́ pé nǹkan mi làwa sọ ń sìn, àwọn èrò á ti pọ̀ jẹ́lé lọ. Bóyá gan ni wọ́n share ẹ̀ gan. Ó yẹ kí gbogbo yín bá wa share ẹ̀ káàkiri. Ó yẹ kí gbogbo wa share ẹ̀ káàkiri, ká celebrate olóyè. That's our hero, eh? That's our hero. So ẹni tọ́lọ́run ti yàn fún wa nìyẹn. Òun ni mò ń sọ pé tí ì bá ṣe pé òyìnbó brainwash wa, ẹni tọ́lọ́run ti fún wa nìyẹn. Ọlọ́run ò kì í ṣe, Ọlọ́run ò ń ṣe confusion. So kò sí confusion ní Olódùmarè. Olódùmarè ló yan chief fún wa. So kò sólódùmarè kankan tó fẹ́ wá lídìí ogun kankan o. So gbogbo eléyìí tí wọ́n sọ pé káwọn máa kọrin ọpẹ́, pé tá a bá kọrin ọpẹ́, Olódùmarè fẹ́ wá ṣáájú ogun, kò síbi tó Olódùmarè ti fẹ́ wá ṣáájú ogun. Olódùmarè ò kì í ṣe Yahweh, Olódùmarè ò dẹ̀ ń ṣe Allah. So any god tó bá ti wá ṣáájú ogun táwọn èèyàn ń jà, tó kì í ṣe Ọlọ́run. Ọlọ́run máa ń rán èèyàn ni. Ó dẹ̀ ti rán Sunday Igboho. Tá a bá ti rí Sunday Igboho báyìí, Olódùmarè la rí yẹn. Kò sí Olódùmarè kankan tó fẹ́ wá ṣáájú ogun fún wa.
So taba rest, let's now know tọ́lọ́run ti fún wa ní ẹni tí Ọlọ́run ti yàn fún wa láti ṣáájú ogun wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pọ́n gbogbo àwọn Yahweh tẹ́ lọ ń jó fún ní ṣọ́ọ̀ṣì, wọn ò superior sí Sunday Igboho, torí pé òyìnbó ti brainwash wa. Wọn ò superior o. Debunking ni mo fẹ́ ṣe léèdì tẹ́lẹ̀ o, ṣùgbọ́n torí pé èyí jẹ́ birthday bàbá, so mi ò fẹ́ miss ẹ̀ pọ̀. Yes, àwíṣẹ́ bàbá mi, ẹ káàbọ̀ jàre. Yahweh ò superior sí Sunday Igboho. Ó wà pé torí pé olóyè gan ò mọ̀ ni o. Tó lóye bá mọ̀ pé Yahweh gan ò superior jù ú lọ. Wọ́n pe Yahweh lọ́kùnrin ogun nu Bible, man of war. Kí ni wọ́n ń pe man ní èdè wa? Kí ni man lédè òyìnbó sí Yorùbá? Man, ọkùnrin, war, Yahweh ọkùnrin ogun. So kí ló fi yàtọ̀ sí Sunday Ìgbòho? Ọkùnrin ogun ní Sunday Igboho náà. So wọ́n dẹ̀ pé Yahweh ní man of war. So Yahweh tẹ lọ ń jó fún ní ṣọ́ọ̀ṣì kò superior sí Sunday Igboho. Ẹ ṣe jàre. Ah, bàbá mi Awóníyì, ẹ ṣe. Bẹ́ẹ̀ ni, torí pé wọ́n ti brainwash wa ni. Òótọ́ lẹ gbọ́, mi ò kí n ṣe pé proud o. Olóyè gan ò mọ̀, tó olóyè gan wà mọ̀ kò ní pera ẹ̀ Christian òfowó nìyẹn. Yahweh tẹ lọ ń jó fún, Yahweh God of Israel, kò superior sí Sunday Igboho. Yahweh níyàwó náà. Ẹ báyìí kọ́ máa bá lọ pajá lọ́bọ̀ fún wa mọ́. Òbí ti ṣẹ́jú, mo sọ fún yín, táwọn baba ńlá wa bá tàn wá jẹ tọ́ àwọn náà ṣe mistake o, tọ́ wá lọ sọ ìtàn àwọn lárúbáwá di ìtàn gidi, tọ́ á gbé gbẹ́kúgbé lé wa lọ́wọ́. Yahweh kò superior sí Sunday, kò superior sí olóyè Ìgbòho. Yes, Yahweh tí gbogbo yín lọ ń jó fún ní ṣọ́ọ̀ṣì lọ́jọ́jọ́ Sunday kò superior ju Sunday Ìgbòho lọ. Òótọ́ lẹ, jagunjagun kan ní Yahweh, jagunjagun bíi tolóyè Ìgbòho. Jagunjagun ni Yahweh. Yahweh ò kì í ṣọlọ́run. Àwọn òyìnbó, àwọn gbogbo àwọn alágbára wọn náà máa ń pè ní God. Yahweh ò ń ṣọlọ́run. Mo ti ṣe, mo ti fi wọn, mo tẹ́ ẹ bá believe, Yahweh ní statue náà, Ọlọ́run ò ní statue. So tínú yín bá dùn pé olóyè Ìgbòho kú, gbogbo yín kẹ́ bẹ̀rẹ̀ sí máa bá mi celebrate ẹ̀. Ẹ máa bá mi celebrate ẹ̀ jọ. Ẹ má dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Yahweh o, torí Yahweh ò superior sí olóyè o. Ẹ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè àtàwọn igbárùmọ̀lẹ̀. Kí ló kàn wá pẹ̀lú Yahweh ò superior sí olóyè Ìgbòho? Yahweh ò superior sí olóyè Ìgbòho. Gbogbo ẹnu mo fi sọ. Yahweh tẹ lọ́jọ́ fún ní church every Sunday kò superior. Yahweh ọkùnrin ogun, ọkùnrin ogun ni wọ́n pe Yahweh ní man of war. Kí ni olóyè Sunday Igboho? Ṣé kìí ṣe ọkùnrin o? Ṣé kìí ṣe man of war lolóyè Igboho náà ni? Wọ́n lọ ń kọrin pé ológun lólúwa. Yahweh ò ṣe ọlọ́run. Tẹ bá lọ study Judaism, kì í ṣe ọlọ́run ní Judaism. So èṣù láàlú bàbá mi ti ṣe gbogbo wọn, so wọ́n ti táṣìírí ara wọn síta. Olóyè Ìgbòho, olóyè gan ó kò gbọdọ̀ tó bá ń bọ Yahweh gan, àbí kó lọ máa bọ, kó máa bọ Jésù gan, bíi pé ó ń já ìràwọ̀ ara ẹ̀ ni. Òótọ́ ni, ó ń já ìràwọ̀ ara ẹ̀. Wọn ò superior ju Sunday, wọn ò superior. Mi ò kàn fẹ́, mi ò tiẹ̀ mọ̀ jàre bóyá kí n tiẹ̀ sọ̀rọ̀, torí nìkan tó ti ń gbé mi lọ́kàn láti àárọ̀. Mo fẹ́ fi ṣe program lórí Clubhouse ní, but mi ò ráyè. Holy of holy. Ẹ má yẹ kí n sọ nǹkan sí, ẹ má yẹ kí n sọ, mi ò fẹ́ sọ nǹkan bí ìsòye kiri olóyè. Mo máa fi ṣe program lọ́tọ̀. Holy of holy, mo fẹ́ tú kí ló ń jẹ́ holy of holy. Àwọn èèyàn mi ṣègbè torí pé wọn ò ní ìmọ̀. So but mi ò ní sọ, but mo dúró lórí ẹsẹ̀ mi pé Yahweh, God of Israel, kò superior sí Sunday Igboho. Òótọ́ lẹ gbọ́ lé nìyí.
Gbogbo àwọn god táwọn òyìnbó gbé wá fún wa, ancestors ni wọ́n, àwọn baba ńlá wọn, baba ńlá àwọn òyìnbó, òun ni wọ́n lọ ṣe ń sọ pé ó ń jẹ́ god. Èdè wọn ni God. God ń ṣe Ọlọ́run. Bishop Ajayi Crowther, òun ló lọ change God sọlọ́run. Olódùmarè ò kì í ṣe God. Olódùmarè is not God. God is not Olódùmarè. Olódùmarè ò kì í ṣe God. Mo fẹ́ ṣe, mo kàn fẹ́ sáré fa àwọn kankan yìí torí mo mọ̀ pé gbogbo wọn nígbà ìgbọ̀n iná rọ́fọ́ adití lọ̀rọ̀ wa. Kẹ́ mọ̀ pé Yahweh òkè, even wọ́n sọ pé Yahweh àtàwọn Zeus, wọ́n ní the same group náà wà. Wọ́n bí Zeus nínú, wọ́n bí Yahweh gan ni. Ó ní the Greek gods, the Greek gods. Ẹ̀rí pé àwọn bàbá ńlá àwọn òyìnbó, bàbá ńlá wọn ni God, kò sí. So bàbá ńlá àwọn òyìnbó lẹ lọ. Ẹ̀rí wà nǹkan pé the Greek gods, Greek mythology gods, wọ́n lo capital G fáwọn bàbá ńlá wọn. Goddesses explained. Ẹ̀yin rẹ ṣáwa lédè tó ń jẹ́ God kó tó di pé òyìnbó gbé kiri dé ni. We don't have God in our language. A ò ní God lédè wa. Òyìnbó ló gbé God wá fún wa. Ṣe rí báyìí? Listen to 30 days. Mi ò fẹ́ yẹn. Accept all cookies. Okay. Ṣe rí báyìí? Greek mythology, gods, goddesses explained. Did you see? Mi ò fẹ́, kì í ṣe léyìí ni mo fẹ́ wò. Greek god, kì í ṣe léyìí ni mo fẹ́ wò. Greek god audible wọn lélẹ̀, ó máa sọ kinní wọn. Ṣe ti rí báyìí? 12 Greek god. Ṣé Ọlọ́run nìyẹn? Ṣé God Ọlọ́run? Ṣé Ọlọ́run Greek ni wọ́n bá papò wọn àbí òrìṣà ló ń jẹ́ God? 12 Greek gods. Ṣé bá rí báyìí? Àwọn god lélẹ̀. So God, àwọn náà ń pè ní God. Àbẹ́ ẹ̀rí pàwòrán èèyàn kan ní gbogbo wọn ní. So ẹ̀rí ẹni tó sọ di Mary fún yín lélẹ̀, ara àwọn ìyáálé àwọn Greek, ancient mother àwọn Greek, òun lẹ lọ ń kúnlẹ̀ fún ní church, tẹ lọ ń jó, tẹ sọ pé ẹ ń bọ kìnnì kan ra ni. So ṣe rí báyìí? Gbogbo ayé ló lórìṣà tiẹ̀. So Yahweh ò superior sólóyè Ìgbòho Apollo. So ṣe rí báyìí? Ṣé God yẹn wá jọ́ lọ́hùn? Torí pẹ̀sẹ̀ bá gbàtẹ́ pọ́lọ́hùn ló ń jẹ́ God. Olódùmarè ò ń jẹ́ God o. Olódùmarè ò ní, kò ní English name. So Olódùmarè ò kì í ṣe Yahweh, God of Israel. So Yahweh, bí Yahweh ṣe jà fáwọn Hebrew láyé ìgbà tiwọn tí wọ́n immortalize ẹ̀, òun náà lolóyè ṣe jà fún wa. So Yahweh ò kì í ṣe Ọlọ́run. Yahweh gan ní coin tí wọ́n tún yà sí coin. Ṣọ́lọ́run wà nù coin ẹ̀wù báyìí? Zeus. Wọ́n ní Yahweh àtàwọn Zeus lọ́jọ́ jẹ́ the same group. Ṣe báyìí? Zeus overthrew his father Kronos, king of Titan, became the chief deity. Eh? Zeus was the king of gods. Zeus was noted for his chronic infidelity. Ó bá àbúrò ẹ̀ sùn, àbúrò wọn ló ń bá sùn. Among the result of his weakness for comedy moral was Helen Tory, his Roman Jupiter. So mo ń bọ̀ o. Ṣe rí Jupiter báyìí? Jupiter náà ṣèǹjì sí Jesus. Ṣe rí báyìí? So tẹ bá ti pè Jove Latin, Jupiter, Jovis, Despiter. Tẹ bá ti sọ pé Heavenly Father, Jupiter lẹ pè yẹn. So Heavenly Father ò kì í ṣe Ọlọ́run. Tẹ bá fẹ́ràn olóyè, ẹ bá mi celebrate ẹ. Mo mà ti ṣe mistake báyìí o.